Ó tún nìkan tẹ́ pé mo rántí bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí. Nígbà tí mo délé Èkó, tí mo lọ bá ọkọ mi, mo dé sílé wọn, wọ́n á béèrè lọ́wọ́ mi pé kí ni mo kà. Mo ní education ni mo ṣe. Iṣẹ́ oníṣẹ́ tíṣà. Mo ní ẹ ah, wọ́n ní kò sí oníṣẹ́ tíṣà, kí n lọ kọ́ṣẹ́.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kúlé làkàrà lè ẹrè wàhálà kérò ọ̀nà. Tá a bá ti ríra ẹni tó tójọ́ méjì mẹ́ta, ẹ kú àti làákìrẹ ẹni. Ẹ̀yin tèmi nílé lóko lókè ọ̀hún, ẹ kú ilé lẹ́ẹ̀kan sí i. Lórí ètò Teachers Experience náà la tún ti dé, níbi tá a ti mọ pẹ̀kẹ́lu oríṣiríṣi àwọn ìrírí àwọn olùkọ́, àwọn àgbà olùkọ́ tí wọ́n ti kún fún ìrírí lórí ètò náà. Ní iléeṣẹ́ African Children Network náà la ti ń kàn sí yín nígbà gbogbo. Ẹ ṣeun, ẹ̀yin lá máa bá o, àwa náà lámọdé wá bá yín nígbà gbogbo. Tó mo tún rọ ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, ẹ wá nǹkan fìdílé kẹ̀sì fìdílé nǹkan, nítorí pé àrà kẹ́ńgẹ́ òun ni ti ètò tẹ́lẹ̀ yìí, ọdún àyàbò fún gbogbo wa. Èyí ló mú mi tún wọnú orin mi lọ wípé láyé mi, èhè èhè, láyé mi, bẹ̀gbẹ́ mi ṣe dókítà, olùkọ́ lèmi ò ṣe. Gẹ́gẹ́ bí mo ti sọ nígbà kan rí wípé iṣẹ́ olùkọ́, iṣẹ́ amúnidára ni, iṣẹ́ atóríṣe ni, iṣẹ́ àtayéṣe ni. Tó bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo wa nílé. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Ọlọ́jẹ̀dé Adékúnlé Àyìnlá Williams. Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta. Bàbá mi wá láti Òwu, màmá mi wá láti Kéńtà. Mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Crane Staff School ní ìlú Ìbàdàn níbí.
Crane.
Crane Staff School, nítorí pé Crane yẹn ni daddy mi ti ń ṣiṣẹ́ nígbà kan, ó ti retire nsìn, so a ní opportunity láti lọ sí staff school. Nígbà tí mo ṣetán níbẹ̀, mo lọ sí Prospect High School, Àbálá.
Àlá.
Ó wà ní Old Lagos Road nísìnyí. So bẹ́ẹ̀ ni mo ti ṣe ọdún 6. Nígbà tí mo kúrò níbẹ̀ yẹn, nítorí pé bàbá mi jẹ́ èèyàn tó jẹ́ wípé kò ń fẹ́ kó tẹ̀ dúró tí òun lé rárá àtọ̀, bó tẹ̀ jẹ́ pé iṣẹ́ oko ni wọ́n ń ṣe, á ní kẹfì òun sílẹ̀ pẹ̀lú tòun. Mo wá lọ sí Ẹ̀gbádò Teacher Training College ní Ìlaró. Iléèwé yẹn wà ní ẹ̀gbẹ́ Ẹ̀gbádò College ní ọ̀nà kan tó ń pè ní Ìbèṣè. Àti dé Ìlaró, àti dé gáràjì Ìlaró, a lọ sí ọwọ́ ọ̀tún báyìí. So mo ṣe ọdún 2 ní Ẹ̀gbádò Teacher Training College, nítorí pé àwọn tó bá lọ secondary school tó parí, ọdún 2 náà máa ń ṣe. Àwọn tó bá dẹ̀ pé àti JSS 3 náà ti lọ, wọ́n á ṣe ọdún 3. So ọdún 2 lèmi ṣe, nítorí pé mo parí ní secondary school. Nígbà tí mo kúrò ní Ẹ̀gbádò Teacher Training College, mo wá lọ sí FC Òṣìẹ̀lẹ̀, FC Abẹ́òkúta bò, àwọn máa ń pè ní FC Òṣìẹ̀lẹ̀ bí a torí pé Òṣìẹ̀lẹ̀ ó wà shorting. Mo study integrated science, double major ní Òṣìẹ̀lẹ̀. Mo ṣe ọdún 3 níbẹ̀. Tí mo ṣe kúrò ní Òṣìẹ̀lẹ̀, mo lọ sí Ogun State, it was Ogun State University nígbà yẹn, ẹ̀bọ̀ ó ti di Ọlábísí Ọ̀nàbànjọ. Bẹ́ẹ̀ ni mo ti ṣe first degree mi. Mo ṣe guidance and counseling ní Ọlábísí Ọ̀nàbànjọ. Tá bá ṣe kí nígbà yẹn, a máa ń ní àwọn teaching subjects. Nígbà yẹn, wọn ò ní integrated science tí mo ṣe ní NCE, so mo ṣe health education Níbẹ̀ ó pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ṣetán dáadáa níbẹ̀. Nítorí àwọn ìrírí tí mo ti rí àti ìgbàgbọ́ àwọn ènìyàn nípa tó bá jẹ́ tíṣà àbí ó jẹ́ olùkọ́, mo pinnu wípé mo gbọ́dọ̀ ka ìwé débi èrè. So mo padà wá, mo wá ṣe masters mi níbẹ̀. Mo ṣe the same guidance and counseling. Lọ́tẹ̀ yìí, mo wá specialize ní counseling psychology. There are so many specializations ní under counseling, ní child psychology, ní oríṣi míì, ṣùgbọ́n counseling psychology yẹn ló wù mí nígbà yẹn. So mo ṣe counseling psychology níbẹ̀ at masters level. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, mo jáde pẹ̀lú nǹkan tó ń pè ní pé kéèyàn lọ ṣe PhD direct, pé you may proceed. Nínú result wọn kọ sí pé you may proceed for your PhD.
Ìgbà tí ẹ ṣe masters ní tán.
Ìgbà tí mo ṣe tán, mo dẹ̀ tún gba fọ́ọ̀mù PhD. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n fún mi ní PhD yẹn. So mo ṣe PhD yẹn. Ibẹ̀ yẹn gan ni mo ti mọ nǹkan tí wọ́n pè ní academics, nítorí pé others were doing it for 5 years, for 6 years, but I did mine for 14 years.
Jesus.
Kò ń ṣe nítorí pé mi ò mọ̀wé àbí torí pé bóyá ó ní àwọn oríṣiríṣi àwọn nǹkan kan tó dàbí àwọn ohun ìdènà nígbà tí mò ń ṣe PhD yẹn. Àkọ́kọ́, nígbà tí mo parí coursework, supervisor tó fún mi ṣe ló retire tí kò sọ fún mi. Ìkejì ẹ̀ ó kú. Nígbà tó fún mi ní ìkejì, tí kejì yẹn kú, so fúngbà díẹ̀ ó sú mi, torí tẹ bá rí mi sọ̀rọ̀ academic education mi, ẹ rí i pé ó ń lọ fúrafúra fúrafúra, kò sí ohun kọsẹ̀. Nígbà tó yá, wọ́n fún mi ní supervisor mi. Wọ́n ní kí n kọ lẹ́tà, wọ́n fún mi ní supervisor mi. Orúkọ supervisor yẹn, ẹni yẹn ti di professor nsìn, Yomi Akíndélé Oscar. Wọ́n dẹ̀ tún fún mi ní ẹnì kejì tí òun ò bá sí nílé, wọ́n wá máa ń pè ní second supervisor. Ṣùgbọ́n èmi ní tòótọ́, àwọn nǹkan kan wà tá a lè máa sọ ní orí afẹ́fẹ́ báyìí. Ojú mi ń rí tó jẹ́ wípé ó tiẹ̀ tó gbà kan, mo ní mi ò ṣe mọ́, torí pé mo wò títí pé kò ṣe pé mi ò ń ṣe olódo níbi Ní kò ṣe pé olódo ni mí.
Ṣe polódo ni yín?
Níbi ká lo bírò àti pépà ká ṣe kínní, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ẹ mọ ìwà wa ènìyàn wípé tó bá ti di wípé ẹ rí pé ẹni ó nídìí nǹkan yìí, wọ́n á dúró síbi kan dé. Ṣùgbọ́n ká má fọ̀rọ̀ gùn, Yomi Akíndélé, nígbà tí mo lọ bá, tí mo ṣàlàyé fún un, ó ní kí n má worry. Ó dẹ̀ dúró dúró tán, ó dúró tán. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ṣáà mo gba PhD yẹn.
Ẹ ṣeun púpọ̀. Mo ṣàkíyèsí nígbà tí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bọ̀ ní ẹ̀ẹ̀kan, mo rí bẹ́ẹ̀ ṣe ń mẹ́nu bà gbogbo àwọn nípele, àwọn ìpele ìpele bẹ́ẹ̀ ṣe ka àwọn ẹ̀kọ́ yín. Mo wá wò ó pé èèyàn yìí dédé gbé gbogbo irú àwọn ìgbésẹ̀ báyìí, pàápàá jùlọ nínú orílẹ̀-èdè tá a wà yìí, láì ṣe pé bóyá ó ti ní ìwúrí kan, bóyá láti kékeré ni o, àbí nígbà tí ẹ dàgbà dé sáà kan nínú ètò ẹ̀kọ́ mímọ́, bóyá nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o àbí ilé ẹ̀kọ́ girama. Kí ló jẹ́ ìwúrí yín tẹ́ fi sọ wípé àti kẹ́kọ̀ọ́ gboyè nínú iṣẹ́ olùkọ́ni ó ní ẹ fẹ́ ṣe? Kí ló fún yín ní ìwúrí ń bẹ̀ gan?
Mo lè sọ pé ó pín sí ọ̀nà méjì. Àwọn nǹkan tó jẹ́ nǹkan tó tì mí pé àníṣe mo gbọ́dọ̀ ṣiṣẹ́ olùkọ́ yìí débi tó lápẹẹrẹ, torí mi ò gbọ́dọ̀ tàn yín, ní ìlú tá a wà yìí, Téèyàn bá ní òun lọ, òun dúró lẹ́ǹsì àbí even first degree pé tó jẹ́ tó ṣe education, o lè má rí nǹkan kan ṣe o. Kò ṣe pé èpè, nítorí ìlú táwa ni. Mo ní àwọn ìrírí tó pọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ibi tí mo ti ṣiṣẹ́. Iṣẹ́ tíṣà ò láti rí bí mi ò tiẹ̀ bá mi bájọba ṣiṣẹ́ rí, ṣùgbọ́n ní private school kò jẹ́ nǹkan tó le fún mi nítorí grade two mi yẹn, everybody wants somebody who has a good background in education. Kò ṣe lọ́dún òun. Ṣùgbọ́n mo ní ìrírí kan tó bá mi lọ́kàn jẹ́ tí mo tó mú mi pinnu, lára àwọn tó mú mi pinnu ní ìgbà kan tí mo pàdé ọmọbìnrin kan nígbà tí mo di ènìyàn tó tó láti tí mo rò pé mo di ènìyàn
Dẹni aya níní.
tó tó ní aya. Mo wá pàdé ọmọ kan níbi tí mo ti ń ṣiṣẹ́. Èmi ni principal níbẹ̀. Then mo tún ní bàbá bàbá tó ní iṣẹ́ wọn pè bẹ́ẹ̀ ní Ìfẹ́lódùn Comprehensive High School nílùú Èkó. Nígbà tí mo pàdé ọmọbìnrin yìí, èmi máa ń kọ́ mathematics, wọn àgbà ó ṣe biochemistry. Ká má fọ̀rọ̀, mo kọnu ìfẹ́ sí i. Ó ní òun ti gbọ́. Gbogbo nǹkan, gbogbo ìrírí tí mo ní ni mo fi ń bá lò, débi pé tó bá nídìí kan, èmi ni máa ń bá a lọ rà á, nítorí pé àwa ti já sí gbòòrò tipẹ́tipẹ́, so kò sí ohun ibì kan tó jọ wá lójú láti wọ̀. Ṣùgbọ́n ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé nígbà tá a ti wọnú ara tán ni wọ́n bá ní ni wọ́n bá pè mí lọ́jọ́ kan pé òun ríṣẹ́ ní bank. Nígbà tó yá, òun ríṣẹ́ ní bank. Mo jẹ́ ti ń dunnú pé èmi tíṣà ló ti ní àfẹ́sọ́nà tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́.
Ìfowópamọ́.
Ṣùgbọ́n nígbà tó yá ní wàá pè mí lọ́jọ́ kan ní ẹ̀yìn ìgbà tí mo lose iṣẹ́ mi níbi tí mo ti ń ṣiṣẹ́ yẹn, ó wá pè mí pé mummy ní kòun má fẹ́ tíṣà tí mo dẹ̀ mú ability ẹ̀, òun fúnra ẹ̀ tó ṣe biochemistry and òun fúnra rẹ̀ mú ability mi. Ṣé mo ó jẹ́ nǹkan tó dùn mí gan pé ah, ṣé tíṣà ò kì í ṣèyàn ni? Ṣé nítorí pé mo jẹ́ ajímẹ̀fọ̀n, ó ní kí ẹni jẹ́ pé ordinarily tẹ́mi fúnra mi bá ní oore ọ̀fẹ́, kò lè dúró níbi tí n bá wà? Wọn á ní kò sí wàhálà. Mo bá lọ, mo lọ gba fọ́ọ̀mù masters nígbà yẹn pé ah, bí tó ń ṣiṣẹ́ tíṣà yìí dé, kó lè ṣe débẹ̀. Ìkànnì yẹn, mo dẹ̀ dúpẹ́ lónìí o pé ẹni náà nígbà tá a ríra, òun fúnra rẹ̀, òun gan
Ọkàn sára sọ́dọ̀
ó gbọ́ lóhun tóbi lára mi nígbà tá a ríra ní ẹ̀yìn ọdún bíi 10.
Allahu Akbar.
Ìkejì ní ojú tí àwọn èèyàn tó fi máa ń wo ẹni tó bá pera ẹ̀ ní tíṣà. Nígbà tí mi jẹ́ tíṣà, mo ní àwọn oore ọ̀fẹ́ kan. Mo máa ń lọ sí VGC Lẹ́kí, máa lọ kọ́ àwọn ọmọ ní home lesson. Mo ní oore ọ̀fẹ́ láti kọ́ èèyàn tó design logo, ọmọ ẹni tó design logo Total ní inú Victoria Garden City nígbà yẹn. Mo dẹ̀ rí, mo wá máa ń wo ojú tó máa fi ń wo tó bá pera ẹ ní tíṣà, even àwọn tẹ́jọ́ jẹ́ akẹgbẹ́ tẹ́gbẹ́ bí àwọn ṣiṣẹ́ ní bank ayé ìgbà yẹn, bí àwọn tó ṣiṣẹ́ ní Oceanic Bank nígbà tó Oceanic Bank sì dùn, tẹ́gbẹ́ tó bá ti gbaṣẹ́ báyìí, wọ́n ò ra mọ́tò ní oṣù gbogbo ẹ̀. Wọ́n yẹn máa ń fojú wo àwọn tíṣà, wọn ò pé ah, and many of them wọn ní orí ọ̀fẹ́ láti kà á síwájú sí i. So ó jẹ́ àwọn nǹkan ẹ wò, mo wo nǹkan society ojú tó fi ń wo láti jẹ́ pé tíṣà ni ẹ. Ó tún nìkan tẹ́ pé mo rántí bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí. Nígbà tí mo délé Èkó, tí mo lọ bá ọkọ mi, mo dé sílé wọn, wọ́n á béèrè lọ́wọ́ mi pé kí ni mo kà. Àwọn ní education ni mo ṣe, iṣẹ́ oníṣẹ́ tíṣà. Mo ní ẹ ah, wọ́n ní kò sí oníṣẹ́ tíṣà, kí n lọ kọ́ṣẹ́. Ah, mo ní nígbà tí mo ti kàwé dé ibi tí mo dé yìí, kí n tún lọ kọ́ṣẹ́, kí ni màá ní mò ń wá káàkiri?
Ìyẹn nígbà tẹ́ ti gboyè kàwé kejì o ní masters.
Nígbà tí mo ti gba wá sà pé kí n lọ kọ́ṣẹ́, mo ní pé mo wá sọ lọ́kàn mi, mo ní mo ti gbọ́ bọ̀, mo rò lọ́kàn mi pé, ah, kí ló dé? Ṣé torí pé ó jẹ́ṣẹ́ tíṣà ni mo lọ kọ́ ni? And to the best of my knowledge, tíṣà póríṣiríṣi o. Bẹ́ẹ̀ ni, tíṣà póríṣiríṣi. Ọ̀tọ̀ ni àwọn tí wọ́n lọ tí wọ́n mọ nǹkan tí wọ́n lọ ṣe. Àwọn kan dẹ̀ wà tá fún lórí ọ̀fẹ́ tẹ́ pé a lọ, a dẹ̀ mọ nǹkan tá a ṣe. So àwọn nǹkan yìí, society àti àwọn nǹkan míì ló mú mi sọ pé mo gbọ́dọ̀ ka ẹ mo gbọ́dọ̀ ṣe iṣẹ́ education yìí débi tó lápẹẹrẹ. Ẹ dúpẹ́ pé Ọlọ́run ṣe, ó gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi nígbà yẹn, because mo ṣe jókòó pẹ̀lú yín tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi fúnra mi proprietor lèmi fúnra mi bí mo ṣe jókòó síbi tó jẹ́ pé iléèwé tó ti ń ṣe WAEC, tó ń ṣe NECO, tí was established in 2013. Ọlọ́run rẹ̀ ń gbògo. Àwọn ọmọ tó jáde gan, àwọn kan ti di graduate nígbà yẹn, Sanapu School, and God is really, really doing it. For we are in our own building, not a rented apartment. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣáà lè mórúkọ ilé ẹ̀kọ́ yín náà?
Yes, Guavad College. But nígbà láti ní primary school sí i, a máa ń pè ní Guavad Group of Schools. Ọ̀pọ̀ ènìyàn ló ń bè lọ́wọ́ pé kí ni ìtumọ̀ orúkọ yẹn. Mo máa ń jẹ́ kó yé wọn wípé alphabet kọ̀ọ̀kan ó ní nǹkan tó dúró fún.
Olúwa ṣeun. Ẹ káàbọ̀. Ká tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sójú ọjà.
Teacher.
African Children Network TV, báwo la ṣe mọ̀ yìí pé ń gbádùn wa? Báwo la ṣe mọ̀ pé ẹ fẹ́ràn wa? Ẹ bá wa fìfẹ́ hàn, ẹ share, ẹ like, ẹ pín káàkiri fún àwọn ènìyàn. Àjọṣe wa ò sì ní bàjẹ́, ẹ rí ìtajì ṣe.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ah, bàbá wa, ẹ ṣé gan ni o. Kódà ibi tí mi ì tí ì lérò délẹ̀ tí bá ń pẹ̀kẹ́ lu gbogbo àwọn ọ̀rọ̀ yìí dé gan. Ṣùgbọ́n síbẹ̀ náà, mo tún sì ní àwọn ìbéèrè kan tó ń gbé mi lọ́kàn, tó ń jẹ mí lọ́kàn gan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ ṣáà wò.
Ẹ kò kọjá lórí ètò ẹ̀kọ́ yìí náà ni. Ẹ mo máa a ti máa ń gbọ́ wípé àwọn ọmọ ilé ẹ̀kọ́ àdáni wọ́n máa ń yanrantí gan ju àwọn ilé ẹ̀kọ́ ti ìjọba lọ. Ṣé bẹ́ẹ̀ lórí ni lọ́dọ̀ tiyín náà?
Yeah, àlí ní pọ̀lọ̀ ọ̀fẹ́ Ọlọ́run, mo ṣiṣẹ́ fún ọdún 10 ní iléèwé aládàáni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò ní orí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba nígbà tí mo ti bẹ̀rẹ̀ ayé mi. Mi ò lè sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Màá dẹ̀ ṣàlàyé fún yín. Ṣe rí ọ̀ kí n sọ pé àlè sọ pé bẹ́ẹ̀ ni, ká lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Nítorí pé tá a bá wo private school, ilé ẹ̀kọ́ aládàáni, ẹ ó rí i pé ẹni tó ní nǹkan ó ní àfojúsùn. Kí sì ní àfojúsùn rẹ̀? Gẹ́gẹ́ bí èmi tí mo nílé rẹ̀, àfojúsùn mi ni wípé kí n produce àwọn ọmọ tí wọ́n ó wúlò fún ara wọn, tí wọ́n ó sì wúlò fún Àwùjọ pẹ̀lú ìlú Nàìjíríà.
àwùjọ.
Nítorí ìdí èyí, ó ní àwọn èròjà tí mo make available fún wọn, so that àwọn kókó wà lára àwọn kọ́tà kó wà táwọn school, wọ́n ń pè ní teaching aids. Kí ni àyè teaching aids yìí? Àwọn nǹkan tẹ́ pé tẹ́ bá fi kọ́ àwọn ọmọ, á jẹ́ kí àwọn ọmọ yẹn kọ́ máa rí nǹkan yẹn even ní ọjọ́ ìdánwò, wọ́n á máa rántí nǹkan yẹn pé ok, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Torí ẹ̀ ló fi dá wípé anything picture, ó máa ń tó nǹkan tó bá dàbí àwòrán, ó máa ń stick lórí ju any other thing tí tíjà sọ lọ. Well, wọ́n ní mo fi sọ pé òótọ́ ni pé àwọn ọmọ tó wà níléèwé aládàáni, wọ́n máa ń ṣe dáadáa ju àwọn Ọmọ public school lọ. And tá bá tún wá wò ó, àwọn ọmọ ilé àdá ara ẹ̀kọ́ aládàáni tá à ń sọ yìí náà, oríṣiríṣi àwọn ọmọ ló wà ń bẹ̀. Mo máa ń sọ fún àwọn èèyàn wípé kò sí ọmọ tí ò fẹ́ di ẹ̀hànnà. Bẹ́ẹ̀ ni, kò sí ọmọ tí ò fẹ́ di ẹ̀hànnà. Ó wà lọ́wọ́ òbí, ó wà lọ́wọ́ òbí, ó dẹ̀ wà ní ọwọ́ environment tí ọmọ yẹn ti wá. So òun sọ pé lára àwọn ọmọ public school náà, àwọn tó ń ṣe dáadáa ó wà o. Irú àwa yìí náà, iléèwé public school la lọ o. Ó dẹ̀ ní kíní, ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé ní private school, ẹni tó níṣẹ́ á dúró síbẹ̀. Ìwọ tó wá jẹ́ olùkọ́ ńbẹ̀, o ṣáà ní máa rẹ́ni tó ní iṣẹ́ kó dúró kó wá máa ṣe nǹkan tó wù ẹ́. O ti mọ̀ kó máa lé ẹ̀ dànù ni. But ní public school, ọgọ́tọ̀gọ́ta ni o wà láàárọ̀ àpé o fa kódà àwọn tíṣà mi gan, tẹ bá wo iye èrò tí ó máa wà. Mo ní oore ọ̀fẹ́ láti lọ ṣe teaching practice tá a máa ń ṣe nígbà tó wà lẹ́sìn ní African Church Grammar School. Iléèwé yẹn wà ní almost opposite Baba Ọbásanjọ́ House ní Abẹ́òkúta. Ìgbà míì wọ́n lè ní àwọn ọmọ bíi 70 ní kíláàsì kan. Kò sí nǹkan tí tíṣà yẹn fẹ́ ṣe. Wọ́n lo public address system, àwọn ọmọ kan wà lẹ́yìn tẹ́ pé fact nǹkan tí kò ṣe gbọ́ létí ni wọ́n máa ṣe. So mo sọ pé agbára yẹn sọ náà, àwọn public school, àwọn tó ń ṣe dáadáa náà wà o. A ṣáà ń gbọ́ tí èsì ìdánwò result WAEC bá jáde. So mo sọ pé bó ṣe wà ní líìkì náà ló wà ń gbàǹjà, ṣùgbọ́n màá fún private school, màá fún wọn ní 65%, 35 tó kù màá kó fún àwọn public school.
Tó.
So bó ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ tẹ́ sì sọ yìí, ó sì jì mí, ó jì mí lọ́kàn bí nígbà tẹ́ bá fún ilé ẹ̀kọ́ títí tìjọba ní 35% bẹ́ẹ̀ ṣe sọ, tẹ́yìn kó 65%. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ níjọ́ iwájú.
Kò sí wàhálà.
Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ẹ sì jẹ́ ń gbé sẹ́gbẹ̀ẹ́ náà, bóyá ká tó parí ètò yìí ń sì mẹ́nu bà, tọ́lọ́run bá fún mi ní orí ọ̀fẹ́, 65 to 35. Ok, ẹ ṣeun púpọ̀, bàbá wa. Mo tún sì ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè yín. Ìbéèrè sì pọ̀, ohun tó ń jẹ mí lọ́kàn pọ̀. Ní ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ yìí, tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́ àti ẹni tó dá ilé ẹ̀kọ́ sílẹ̀, ǹjẹ́ ẹ ti ní àwọn ìrírí kan tó bù áyà rí tó fẹ́ẹ́ lè sọ wípé, tó fẹ́ẹ́ lè mú yín sọ wípé, "Ah, kí ni mo wá, kí ni mo wá dé ìdí iṣẹ́ yìí gan?
Ah,
Kí ló sún mi dé ìdí iṣẹ́ yìí?"
Ó wà o.
Ẹ jọ̀ọ́, ṣe lè ẹ lè sọ fún wa.
Mo ní ìrírí kan Mo ní ìrírí kan nígbà tí mo ti dá ilé ẹ̀kọ́ sílẹ̀. Ẹ rí i pé tá a bá rí ọmọ ẹ, a lè fi judge irú àwọn èèyàn tí òbí rẹ̀ jẹ́.
Ìrínisí ṣe ní lọ́jọ́.
Yes. Nǹkan kan ṣẹlẹ̀ jẹ́ pé ó gbé mi dé police station. Òbí kan ló wá. Nígbà tí àwọn àti bàbá àti màmá, nígbà tí wọ́n máa wá, wọ́n jọ wá papọ̀ láti wá register àwọn ọmọ yẹn ni. So meaning that tẹ́ni bá wà ká attend sí. Ìtumọ̀ nǹkan tó ń sọ fún tèmi rí gẹ́gẹ́ bí ẹni tó níléèwé nìyẹn. Tí ọkọ mi bá wá, ẹ attend sí. Tí ìyàwó mi bá wá, ẹ attend sí. Since fẹ́ pa àwọn méjèèjì lọ́jọ́ wá. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu nígbà tí ọkùnrin yìí tó dé, ó bá mi ṣeré, ó kí mi kújọ́ mẹ́ta, ó wá sọ fún mi pé kí n jọ.
Pé ní àsìkò break time, pé òun fẹ́ káwọn ọmọ yìí jáde, pé Àbújá lòun wà ń sìn.
Ìyẹn bàbá àwọn ọmọ.
Bàbá àwọn ọmọ yẹn nígbà tó wà, pé Àbújá lòun wà, tèmi náà dẹ̀ mọ̀ pé ó ti pẹ́ tóun ti rá àwọn ọmọ yẹn. Kódà nígbà táwọn ọmọ yẹn dé pàápàá, nígbà tí bàbá wọn dé, àwọn ọmọ yìí sáré wá dì mọ́ bàbá wọn ni. So ìyá mọ̀ yìí pé wọ́n ti rí bàbá wọn ti pẹ́ tó tọ́. Mo ní òkè, mo ní kò sí wàhálà, ẹ má pẹ́ o, nítorí pé break time máa tó tọ́. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé ọkùnrin yìí aṣọ wa kó àwọn ọmọ yìí lọ sí Àbújá ni.
Jésù Olúwa.
Nígbà tí ó di ọwọ́ ìrọ̀lẹ́, ọkàn mi tiẹ̀ ti fò pé èmi gbogbo ọkàn mi pé àwọn ọmọ ti padà, òun ti lọ. Ní mo bá gba ìpè, lọ́ bá sọ fún mi pé láti police station. Ah, mo ní ṣé kò sí o? Wọ́n ní òbí kan wá wípé ó ní pé òun kó ọmọ mẹ́ta sínú bọ́ọ̀sì wa láàárọ̀, pé nígbà tó di ọ̀sán tó ń káwọn ọmọ bọ̀, pé ọmọ kan ni wọ́n kó wá. Mo ní àwọn ọmọ wo ni wọ́n bá dárúkọ wọn. Ah, wọ́n ní pé kí n máa bọ̀ ní pé ó sọ pé mo kidnap àwọn ọmọ òun. Nígbà tí mo dé police station, tí mo bá DPO bẹ̀, DPO tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ bí tí mo ti ń sọ pé à èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí ni. Ó ní mo ní mo káwọn ọmọ sí. Mo wá sọ fún mo ní bàbá àwọn ọmọ ló wá káwọn ọmọ. Ó dẹ̀ wá sí òṣè tó yẹ pé lọ́jọ́ yẹn ó pa fóònù ẹ̀ ni.
Ìyẹn bàbá àwọn.
Bàbá wọn pa fóònù ẹ̀ ni. Tẹ́gbọ́n wọn ń try nọ́mbà ẹ̀, kò sí ọ̀rọ̀ tí mi sọ́tọ̀. Wọ́n ní àfitọ́ máa ń ra àwọn ọmọ. Nígbà tó lọ́mọ bá mi ṣe, ìyá wọn ó wá pé ẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n bàbá wọn pé lágbèjà wá ní ẹ pé kọ́ má wọ̀rí, pé bóyá kó wá káwọn ọmọ ní Àbújá ló káwọn ọmọ wá bóun. Nígbà tó máa dẹjọ́ kejì tó tọ̀, àwọn ọmọ ti wà lábújá, máa yẹn kàn fún àgbẹ̀ Àbújá ló wà. Mo wá wo owó lọ́jọ́ yẹn pé àwọn tí ò tó nǹkan, tí ò tó nǹkan kan, àwọn náà wá mú mi tọ̀nà tí mọ́lẹ̀ nítorí pé Nítorí pé mo dá léèwé sílẹ̀.
Torí iṣẹ́.
Yes, another experience mi ní ìdí iṣẹ́ tíṣà yìí, kò ń ṣe nígbà tí mo dá léèwé lẹ̀, ṣùgbọ́n nígbà tí mo wà ní classroom ni ọmọ kan wà tó jẹ́ pé mo lórí ọ̀fẹ́ láti kọ́ primary six nígbà kan. Ọmọ yẹn mo máa ń kọ́ wọn, tí n bá fún wọn ní iṣẹ́ àmúrelé, kò ní ṣe iṣẹ́ yẹn. Tó bá wá dé, màá wá nà. Lọ́jọ́ kan àwọn òbí ẹ̀ bá wá pé ló tí mo nà ọmọ àwọn, wọn lọ sí ọ̀dọ̀ ọ̀gá léèwé. Ọ̀gá léèwé lálí mi lójú àwọn Lójú àwọn òbí yẹn.
òbí.
Nígbà tó wá yá, tọmọ yẹn tó bá ti fún ọ lásàmì ẹ tí ó bá ti ṣe, mi ní dárúkọ ọmọ yẹn, torí pé tí n bá dárúkọ ọmọ yẹn, ọmọ yẹn máa mọ́ra ẹ̀ tó bá ń wo kíni lágbájá, assignment mo fún ẹ ń kọ́, á lóun ò ṣe, màá ní kó lọ jókòó. Lágbájá, ó tún lọ́jọ́ bá tún di ọjọ́ kejì, nígbà tí a ṣe exam, mo yẹn fail woefully, mo lè ready gbogbo script ẹ̀ kò sílẹ̀. Nígbà tí màmá ẹ̀ rí èsì ìdánwò ẹ̀, ló wá bá mi, ló kúnlẹ̀ kí n jọ òun ní pé kí n má nà á. Ó ní ẹ̀yin lẹni ká má nà ọmọ yín mọ́ tí ò bá ṣe nǹkan kan. So àwọn rẹ̀ tó pọ̀ tó pọ̀ ni o, ṣùgbọ́n jẹ́ ká dúró níbi méjì yẹn nítorí ìjọba àkókò.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ àtúkọ̀ sókè lọ.
African Children Network TV. Báwo la ṣe mọ̀ yìí pé ń gbádùn wa? Báwo la ṣe mọ̀ pé ẹ fẹ́ràn wa? Ẹ bá wa fìfẹ́ hàn, ẹ share, ẹ like, ẹ pín káàkiri fún àwọn ènìyàn. Àjọṣe wa ò sì ní bàjẹ́, ẹ rí ìtajì ṣe.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Màá tún wá béèrè ìbéèrè kan náà tó tún fara pẹ́. Ok, àwọn ìrírí tẹ rí tó dàbí ó fẹ́ tó fẹ́ dàbí ẹni pé ẹ ń wò pé kí ni mo yà sídìí iṣẹ́ yìí gan fún nìyẹn. Ẹ ṣe mọ̀, wọ́n ní ntí ẹni tó ṣe ni tó dùn ni, ó tún lè ṣe ni tó dùn mọ́ ni.
Iṣẹ́ yìí náà, bó ṣe bí n tó dùn yín tó ṣe jáde ń díẹ̀, ṣé ẹ ní àwọn ìrírí tó dùn mọ́ yín tẹ́ ẹ tó jẹ́ pé lọ́jọ́ yẹn ẹ sọ pé, "Ah, Olúwo mà ṣeun o, ìdí iṣẹ́ yìí ni mo yà sí, mi ìyà sí ìdí iṣẹ́ mi"? Tẹ́ bá rántí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi kọrin kan, mo ní láyé mi, bẹ̀gbẹ́ mi ṣe dókítà, olùkọ́ lèmi ó ṣe. Kí ni ìrírí yín nípa yẹn, wípé kí lẹ ti rí tó dùn mọ́ yín nú gan nídìí iṣẹ́ yìí?
Yes, ní ìdí iṣẹ́ olùkọ́,
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ti ràn mí lọ́wọ́ because nídìí iṣẹ́ yìí mo ti kọ́lé.
Ká.
Kọ́lé. Ọlọ́run dẹ̀ fún mi ní àwọn ọmọ tí èmi náà rán lọ léèwé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ olùkọ́ yìí àti iṣẹ́ iléèwé tí mo dá sílẹ̀ kò jẹ́ kí n dèrò ẹ̀yìn. Àwọn tí wọ́n ṣe other discipline náà, gbogbo wa, bó tẹ̀lé pé àwa rìn kọ́lọkọ̀lọ, gbogbo wa ti jọ pàdé lókè báyìí. So àti dìkan náà. So lára àwọn ohun rere tí àwọn ìrírí rere tí mo lè tọ́ka sí nìyẹn. Mo ti fi tọ́mọ, mo fi kọ́lé, mo sì fi tọ́jú àwọn ẹbí.
Ẹ jọ̀ọ́, mo tọrọ gáfárà o, mo fẹ́ béèrè ìbéèrè kan tó ó ṣe kínní. Pẹ̀lú ìrírí rere tẹ́lẹ̀ ti rí yìí, tẹ́ ti fi tọ́mọ, tẹ́ ti fi kọ́lé, tẹ́ ti fi kásẹ̀, ṣé ẹ lè gbà kí kankan náà àwọn obìnrin ṣiṣẹ́ olùkọ́?
Kò ṣe pé mi ò lè gbà, pàápàá jùlọ tí mo ti ní nǹkan tí wọ́n máa tí màá fi lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n ẹ máa ń mọ̀ sí nǹkan tó bá fẹ́ ṣe ló máa ṣe o. Nǹkan tó bá fẹ́ ṣe ló máa ṣe. Irú èmi, nígbà tí àwọn akẹgbẹ́ mi bá sọ wípé àwọn fẹ́ di doctor padà ní àwọn iléèwé, àwọn secondary school, "I want to become a doctor, I want to become a pilot." Èmi ò tí ẹ̀ mọ nǹkan tí mo fẹ́ di pàápàá. Èmi ò mọ ibi tí orí ń bẹ́sẹ̀ rẹ̀. Ṣùgbọ́n nígbà tí bàbá mi dẹ̀ ní pé ó yá, grade 2 yá, a dẹ̀ débẹ̀, a dẹ̀ rí pé Ọlọ́run ṣì wá lọ́pọlọ because Òṣìẹ̀lẹ̀, FC Òṣìẹ̀lẹ̀ ló tí mo fẹ́ ń ka ìwé pé kéèyàn béèrè kẹ kọ́ mi ní class, nǹkan tẹ́ kọ́ mi kí n dá padà fún yín. FC Òṣìẹ̀lẹ̀ ni ibi tí mo ti wọ̀ pé ọ̀nà yìí náà á pè mí, ọ̀nà yìí náà máa pè mí. Àdé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wà. So nígbà táwọn ọmọ yẹn, wọ́n ṣe é force o, wọ́n lè jẹ́ pé kọ́kọ́ parí nǹkan tó fẹ́ lọ ṣe yẹn o, kẹ́yàn wá ní kán jókòó tì o, kán máa wò bóun ṣe ń ṣe o. Bọ̀ kẹ́yàn bá lòun force àwọn ọmọ yẹn ẹ ni wọ́n ṣe mú tipátipá. Pàápàá jùlọ àwa tá a ṣe counseling, a mọ̀ pé ọmọ, nǹkan tí Táyé gbé sọ́pọlọ yàtọ̀ sí nǹkan tí Kẹ́hìndé gbé sọ́pọlọ, tó yẹ pé inú ìyá kan náà ti jáde. So wọ́n ṣe mú tipátipá, wọ́n ṣe mú tipátipá. Ẹni tó bá lóun fẹ́ ṣe o, ká fún lórí ọ̀fẹ́ láti lọ ṣe.
Ẹ jọ̀ọ́, mo tún wá fẹ́, ẹ ṣeun púpọ̀, mo fẹ́ tọrọ gáfárà kan torí ẹ kàn mẹ́nubà fẹ́rẹ́ ní ìsìn náà, lẹ mẹ́nubà fẹ́rẹ́ wípé nígbà tẹ́ wà ní ilé ẹ̀kọ́ girama pé táwọn èèyàn bá sọ pé èmi fẹ́ di dókítà, mo fẹ́ di ẹnjìníà, mo fẹ́ di lọ́ọ̀yà, pé ẹ̀yin ò tiẹ̀ mọ̀ nǹkan kan tẹ̀yin fẹ́ dà ẹ, nítorí pé ibi orí bẹ́sẹ̀ rè pé ẹ tiẹ̀ mọ̀ rárá. Kí ló fà á? Nǹkan kan ló láti wà nídìí ẹ̀ tó fi rí bẹ́ẹ̀. Kí ni nǹkan náà? Ẹ bùn wá, ẹ jẹ́ a gbọ́ náà.
Èmi tó jẹ́ pé nígbà tí n bá jí láàárọ̀, máa lódò lọ pọn mi ni. Màá tún rìn láti ilé wa.
Níbẹ̀ ṣe wà yìí náà?
Nígbà yẹn.
Nígbà yẹn.
Màá tún rìn láti ilé.
Níbo lẹ̀ ń gbé ńgbà yẹn?
School mi wà lábà ńlá.
Ní
Ń gbé inú Cocoa Research nígbà yẹn. So mo máa rìn láti ibi tá à ń gbé dé school ni. Tí n bá tún pẹ́, ìlú kan wà tá à ń pè ní jungle jungle ní ọ̀nà school wa. Ẹ̀ tó bá ṣetán lábà ńlá mọ̀ nǹkan tí mo ń sọ ẹ̀.
Ibẹ̀ ni màá tún gbà wọlé. Kí n tó wọlé ńgbà wọ́n tẹ̀sí lè ṣe period kan, period kejì.
Tán.
So tán. Èmi tẹ́ pé kí n tó sọ pé mò ń lọ iléèwé, owó tí màá mú lọ, tí wọ́n fún mi dání lọ, màá kọ́kọ́ lọ ta gàrí ni kí n tó kó tó jáde pé owó tí màá mú lọ. So ẹ sọ fún mi, ẹ tí ò tiẹ̀ mọ kí ló fẹ́, kí ló rò pé òun fẹ́ dà? So ó ní mo máa ń sọ fáwọn èèyàn wípé àwọn ọmọ tẹ́ ẹ rí lónìí ẹ tí ò ṣe dáadáa, má rò ó wípé bí ọmọ yẹn ṣe máa bá kú nìyẹn o.
Ìyẹn fún àwọn olùkọ́.
Bẹ́ẹ̀ni, nìkan ṣẹlẹ̀ nínú ọ́fíìsì mi ní ọjọ́ kan. Ọmọ yẹn, ó fún ọmọ yẹn ní màmá ọmọ yẹn ń charge phone. Wọ́n ní àwọn tó máa ń ṣe kí ni charging káàkiri yẹn. Ó wá fún akẹ́kọ̀ọ́ rẹ̀ ní fóònù yẹn pé kó lọ bóun charge ẹ̀.
Ìyẹn olùkọ́ kan.
Number one, ó fún ọmọ yẹn lówó. That's number one. Bóyá níbi tí ọmọ yẹn ṣáà ti tiraka pé olùkọ́ mi ni, mi gbọ́dọ̀ máa ṣe nǹkan tó ní kí n ṣe. Bátìrì yẹn, bí àwọn exchange bátìrì yẹn, ọmọ yẹn ṣáà dá kíní yẹn padà. Màmá ẹ̀ wá wá, wọ́n fẹjọ́ sùn. Wọ́n á sọ lójú màmá wọn yẹn pé ọmọ yẹn ò wà reliable. Mo wá wo ojú ẹ̀ báyìí, mo ní kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Mo make sure pé mo bring òun náà down lójú parent yẹn. Kí nìdí? Ọmọ tó ní kò wà reliable lónìí, in fact, ordinary aggression ẹ ọmọ fi ń mèkó máa ń láyé wa. Àwọn tó ń ja boxing, tó ń ja wrestling yẹn, aggression náà ní now. They are using aggression and they are making their money. Sọmọ tó ní kò wà reliable nítorí pé bóyá torí pé ìwà tó wà bí kankan, ó lè dọ̀la ó di ọ̀gá ọlọ́pàá, kí wọ́n máa gbé mọ́tò bọ̀, kó dá ẹ dúró ní checkpoint náà, kó rí ẹ pé, ah, olùkọ́ mi, ẹ akẹ́kọ̀ọ́ mi mà rè, àbí olùkọ́ mi rè, ah, ẹ jẹ́ kí wọ́n máa lọ o. Ó ti ṣẹlẹ̀ dáadáa. So kò sí ọmọ tí kò ní kankan lọ́pọlọ. Ibi tí ọmọ yẹn ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ó lè affect ẹ. Mo sọ, mo ní mi ò mọ̀ tí èèyàn bá rí mi, mo máa ń sọ fún ọ pé mi ò mọ̀ kó lè débi tí màá dé. Kódà kí n sọ fún yín, nígbà tí màá kó l'Abẹ́òkúta, tipper ni mo wọ̀ láti Abẹ́òkúta dé Ṣàngó.
Ní Èkó.
Tipper ló gbé mi láti Abẹ́òkúta nígbà tí mo parí lẹ́sìn tí mo lọ sẹ́kọ̀ọ́. Mi ò lówó mọ́tò, tipper ló gbé mi dé Ṣàngó. Nígbà tí mo dé Ṣàngó ni mo rí àwọn ọ̀rẹ́ mi méjì kan tá a lọ Teachers College. Àwọn yẹn ló wá fún mi ní owó, mo fún wọn mọ́tò dé Mushin lọ́dọ̀ ọkùnrin mi tí mo ń gbé nígbà yẹn. So kò sí ọmọ tí ò ní kankan lọ́pọlọ. Tá bá rí tó yẹ máa sọ pé gbogbo nǹkan tó bá lè ṣe fún ọmọ tó wà ní abẹ́ ẹ̀ tó ń kọ́, òní kò ṣe fún láti tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n sọ fún wa láti àṣedánwò ìyẹn kọ́ la fi ń tẹ̀sí ọpọlọ ọmọ. Àgbọ̀yé àwọn tó mọ̀wé tó ń gba first, tó ń gba second nígbà tá a wà ní school, tẹ́ pé ibi tó wà lónìí kò ṣeé sọ. Tó dẹ̀ pé àwọn tí ò mọ kankan lásìkò ìgbà yẹn, ọpọlọ wọn ti pick padà nígbà tẹ́ pé àwọn nǹkan tó jẹ́ tó tí wọ́n nígbà yẹn, wọ́n ti ní díẹ̀díẹ̀. So ọpọlọ wọn ti pick padà, ó ti pick padà. So ọmọkọ́mọ, ẹni ọmọ ẹ, gbogbo àwọn ọmọ tó wà tí Ọlọ́run dá ló fi nǹkan ẹyọ kan àbí òmíràn sí ní ara tó máa wúlò fún láti dèèyàn lọ́jọ́ iwájú.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́, ó túmọ̀ sí wípé ẹ̀yin gan product teacher kan nìyí.
Bẹ́ẹ̀ni. Nígbà tí mo wà ní kíní, nígbà tó jẹ́ pé ọmọ tálákà ni mí, kò sí ẹni tó fẹ́, torí kò sí wọn tí wọ́n rí gbà lọ́wọ́ tèmi lẹ́yìn bóyá ata tí mo tà, àbẹ́jà tí mo tà, mi ìdẹ̀ tó bẹ́ẹ̀ láti mú láti mú bẹ̀ àbí.
láti mú
Ṣùgbọ́n nígbà yẹn, àwọn kan wà nígbà yẹn tó yẹ pé bá a ṣe rí yẹn náà, wọ́n gbà wá bá a ṣe rí nígbà yẹn, tẹ pé bóyá àṣìṣe kan dáadáa, wọ́n á wá ọgbọ́n gbọ́n kájá wọ́n ṣáà tì wá pé ká máa lọ. So àwọn èèyàn kan náà ló tì wá débi tá a dé lónìí kó tó di pé ọpọlọ wa ó ṣí, káwa náà tó wá mọ nǹkan tá à ń ṣe.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́, kí wá ní ìmọ̀ràn yín fún irú àwọn tó la ń tẹ̀ là kọjá, irú àwọn akẹ́kọ̀ọ́ tá a lè rí tó ti nírú làkọjá yín yẹn gan tẹ́lẹ̀ rí, àti ìmọ̀ràn yín fún àwọn òbí àti olùkọ́?
Yes, fún àwọn akẹ́kọ̀ọ́ tó ń la irú kan báyìí kọjá, mo fẹ́ sọ fún wọn wípé kọ́ má dúró o, kọ́ máa lọ. Ọjọ́ kan ń bọ̀ tí àánú á ṣẹlẹ̀. Wọ́n ti ní iṣẹ́ téèyàn bá ń ṣe, tí ò bá dúró lórí ẹ̀, tí kò ṣọ̀lẹ lórí ẹ̀, tó bá dọjọ́ kan, á gbẹ́ omi kan, á gbẹ́ kànga, á kan omi. So ìyẹn túmọ̀ sí pé èṣù kí wọ́n ẹni tó bá tó struggle tó lọ secondary school, kó struggle kó lọ sí university àbí polytechnic. Èmi máa ń sọ fáwọn èèyàn wípé ètò ẹ̀kọ́ ti dá, àfiwọ́ tó bá kà, tó bá fẹ́ kà nìkan ló kù, nítorí pé part time wà tó lè máa ṣe, distance learning system wà tẹ́ pé àti ilé ẹ̀ lórí laptop ló tún máa ṣe, wọ́n lè ní kó wá ṣe exam. And bí ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe ń lọ ní ìlú ìsìn, tó bá yá, oníkàkọ́ a máa jókòó sórí laptop ẹ̀ ńlé, a gbé kámẹ́rà sí orí laptop yẹn, a máa fi ṣèdánwò, a dẹ̀ submit, wọ́n á send the result ẹ̀ sí. So gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, mo fẹ́ rọ̀ wá wípé kí wọ́n má dúró. Ẹlòmíì tẹ̀lé sọ pé akàwé náà fà nǹkan tó kọ́ wọn sáwọn ẹ̀, school na scam. Wọ́n á ní school, wọ́n á ní scam ni, pé kò sí nǹkan kan. Irọ́ ni o. Kò sí ẹni tó bá kàwé àti ẹni tí ò kàwé, ẹ ò rí ìyàtọ̀ níbi ọ̀rọ̀ iṣẹ́ dídá wọn. Fún àpẹẹrẹ, ẹni tó bá ṣe mech engine, mo rí ìrírí ni mo yẹ fi nǹkan yẹn ṣàpẹẹrẹ, ẹni tó ṣe mechanical engineering ní yunifásitì àbí ní poly àti ẹni tó kọ́ṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì, táwọn méjì bá dá lé iṣẹ́ lẹ̀, bí ẹni tó ka ìwé tó ṣe máa gbé tiẹ̀ sílẹ̀ á yàtọ̀ sí ẹni tó yẹ pé ẹ̀gbẹ́ ojú ọ̀nà ló ti kọ́ o. So mò ń sọ fún wa lónìí pé school kò kí ń ṣe scam o. Now, fún àwọn olùkọ́, mo fẹ́ sọ fún wa pé ká ní lọ́kàn, gbogbo ọmọ ló ní tendency láti jẹ́ delinquent.
Olùkọ́.
Kí ni wọ́n ń pè ní delinquent? A delinquent is a young criminal. Ṣùgbọ́n nígbà tí níbi a pè é, a bá sọ̀rọ̀, a ṣe nǹkan tó tọ́, èmi tẹ̀ máa ń sọ fáwọn olùkọ́ wípé tí ọmọ bá ṣèdánwò ẹ, tó bá fail, ìwọ fúnra ẹ ló fail o gẹ́gẹ́ bí olùkọ́, pé lọ́mú náà tẹ́ wá wo attendance, wo àwọn other things tó lè fi support ẹ. I can tell you, ọmọ tó ti síwájú yẹn, nígbà tó pọlọ ẹ̀ bá ṣe tán, tó gbogbo wọn tó ń là kọjá tí ò lè sọ fún ẹ yẹn, tó bá ń là kọjá, tó gòkè odò níwọ̀nba, ọpọlọ yẹn á ṣí, á mọ nǹkan tó ń ṣe, á sì rántí pé ṣùgbọ́n òun ni mo dárúkọ Professor Yomi Akíndélé Oscar, ṣèbí ipa tó kó lórí ọ̀rọ̀ PhD mi, òun ni mò ń sọ fún yín báyìí. Tí kò bá ṣe ẹ, orúkọ òní máa jáde nínú àkókò yìí. Fún àwa òbí, á nígbàgbọ́ wípé àwọn ọmọ tá a bí, oríṣiríṣi wà ló wà lọ́wọ́ wọn tí wọ́n ń wù lé. Òbí mi àdé alọ́mọ mi, ọmọ mi ò lè ṣe láéláé, ìrọ́dẹ̀ ni ọmọ ẹ̀ ló ṣe. Ẹ jẹ́ ká máa ní sùúrù fún àwọn olùkọ́ wa, ká má sọ pé ẹ torí mo jólówó, ìwọ tíṣà lásán lásán. Tíṣà, mo sọ fún ẹ, mo ní tíṣà ní tá a bá fẹ́ kí orílẹ̀-èdè kó dáa jù báyìí lọ, kíjọba kan sọ iṣẹ́ tíṣà bí iṣẹ́ medical doctor, kan sọ bí Bí iṣẹ́ ẹnjìníà tí wọ́n ń gbà, kí tíṣà kó jẹ́ èèyàn tẹ́ pé, in fact, the aspect of malpractice, mo lè sọ wípé tíṣà ló lè kọ́ ọbẹ̀, òun tẹ́lẹ̀ lè jẹ́ kó continue, torí pé tíṣà ló mọ nǹkan tóun lè ṣe. Ọjọ́ kan wà, mo fún àwọn ọmọ kan ní iṣẹ́, mo wá jókòó tì wọ́n, mo sọ fún wọn pé tó bá wẹ̀gbẹ́ lásán, máa lé ẹ bọ́ta. Ṣe mọ̀ pé àwọn ẹ̀ ṣe exam wọn, kò sí anything, kò sí kíni. So teacher, tá a bá tọ́jú tíbo àti society o àti government o, ẹ ta pa ọ̀pọ̀, ta tọ́jú àwọn teacher. Ṣé bí ọdún 4 tí àwọn kan lò náà làwa náà lò gẹ́gẹ́ bí tó nípasẹ̀ education ẹ. Tí ìjọba bá tọ́jú, tó tọ́jú àwọn olùkọ́, mo lè sọ fún yín pé ìlú yìí yóò, in fact, a lè máa compete pẹ̀lú àwọn akẹgbẹ́ wa ní international ní standard.
International
So bóyá rí nìyẹn.
Tó, ẹ ṣé púpọ̀ látàárọ̀, ẹ kú òun náà, òun yóò níjọba o. Mo sì gbàládùra ilé ẹ̀kọ́ tẹ dá sílẹ̀, Ọlọ́run á jẹ́ kó tún máa gbèrú sí i.
Àmín.
Látàárọ̀, gbogbo oríṣiríṣi ọgbọ́n ló ti jáde. Tó, ẹ̀yin èèyàn mi ń lé ó náà láti gbọ́ yìí o. Iṣẹ́ wà lọ́wọ́ àwa olùkọ́. Ẹ má jẹ́ á ro ọmọ kankan pin, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gẹ́gẹ́ bí ìrírí tiwọn. Ẹ má jẹ́ á ro ọmọ kankan pin, ẹ jẹ́ á mú wọn mọ́ra, ká fà wọ́n mọ́ra láti lè wò ó pé kí ló ń là kọjá gan, kí ni tó ń ṣe ọ́. Eléyìí tó yà pátá gan náà, ó rẹ́ òun náà ready láti wò wípé olùkọ́ wo ló fẹ́ súnmọ́ òun. Ó máa ń ṣẹlẹ̀ tólùkọ́ bá súnmọ́, wọ́n máa ń ní àǹfààní láti fi ìwà pálapàla sílẹ̀ kí wọ́n sì hùwà rere. Tó, a dúpẹ́. Ẹ̀yin òbí náà, wọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ náà tán sọ fún wa, wọ́n ní a nílò láti ní sùúrù pẹ̀lú àwọn olùkọ́ àwọn ọmọ wa. Kì í ṣe gbogbo ìgbà náà ni ọmọ mi kọ́ ló ṣe léyìí. Ẹ̀yin olùkọ́ gan-an, torí ìgbà míì tá a bá ń kọjá lọ báyìí, tí wọ́n bá ní ń tán ní ká ṣe bọ̀ láti ilé ẹ̀kọ́ rẹ̀, èpè ńláńlá, èpè ràgàdà, èpè ràbàdẹ̀ la máa ń gbọ́ lẹ́nu àwọn màmá bàbá wa nígboro sáwọn olùkọ́. Abẹ̀yìn náà ni ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù pẹ̀lú àwọn olùkọ́. Wọ́n ní ká fi ìmoore hàn fún bàbá wa Ọ̀mọ̀wé Kúnlé Ọlọ́jẹ̀dé wípé ẹ ṣeun púpọ̀. Ẹ ti rí pé gbogbo ẹ̀ kàn ń tàn yín díndín náà ni, nítorí àkókò yìí náà ni a fẹ́ fi ìmoore hàn wípé ẹ ṣe. Ìrẹsì rèé àti gbogbo àwọn nǹkan tá a tún kó síbí yìí, ó jẹ́ kékeré nínú tí a lè fi fìmoore hàn wípé a pè yín, ẹ jẹ́ wa, wípé tá a bá sì tún pè yín nígbà míì, mo lérò pé ẹ jẹ́ wa. Ẹ ṣeun púpọ̀. Láti iléeṣẹ́ African Children Network, òun náà ti ní ká fún yín lélẹ́yìí láti ọ̀dọ̀ bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà. Wọ́n ní pé ẹ ṣé gan-an ni, ẹ ṣé púpọ̀. Kò tún kò tún kò ó tún sì kù. Wọ́n ní kí n tún fún yín ní owó eléyìí kékeré náà ní wípé kẹ́ jọ̀ọ́, kẹ́ bá wa fi repo sí mọ́tò, pé kẹ́ má bínú sí wa.
First and foremost, let me thank àwọn tó wà nídìí ètò yìí, àwọn tó jẹ́ kó ṣeé ṣe. Mo gbàdúrà pé kò ní já ṣe mọ́ o.
Àmín.
Ètò yìí ò ní dáwọ́ dúró.
Àmín.
Kódà yóò máa gòkè sí ni.
Àmín.
Àwa náà máa tọ̀kálẹ̀ ikọ̀ rere tí ẹ̀ ń ṣe.
Àmín.
Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé bí ẹ ṣe ń gbé àwọn olùkọ́, in fact, gẹ́gẹ́ bí èmi, gẹ́gẹ́ bí ẹnìkan, ah, inú mi dùn ọ́, nítorí pé mi ò tí ì ní oore ọ̀fẹ́ báyìí rí láti sọ tinú mi. Ọlọ́run á máa bùkún bàbá wa Kúnlé Aṣíwájú o.
Aṣíwájú Kúnlé.
Òkè òkè náà máa lọ o.
Àmín, àmín.
Ẹ ṣé.
Àmín. Tó, gbogbo ẹ̀yin ìyẹn wálé, ẹ ṣé o. Bóyá ẹ tiẹ̀ fẹ́ ṣe agbátẹrù ètò yìí, ẹ kàn sí wa ní ímeèlì wa àti fóònù nọ́mbà wa, ó wà fún yín láti ṣe agbátẹrù ètò yìí. Àtúbẹ̀ yín ni ẹ máa bá wa share ẹ, ẹ máa bá wa like, kẹ́ ẹ dẹ̀ tún máa subscribe fún wa. Ire o, ire kàbìtì.